Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Wọ́n ní tí a kò bá rẹni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bí ọ̀lẹ ni o. Dá mi lójú pé gbogbo yín pátápátá ẹ̀ ti mú ti ọ̀rọ̀ ilé iṣẹ́ àti iṣẹ́ ẹ̀ ti mú gbọ́ lọ́jọ́ ti tòní, ọjọ́ tó lápẹẹrẹ nínú ayé ìbí àti ẹ̀yin. Wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ó jàre ìṣẹ́. Eléyìí náà ló mú kí Adéjọkẹ́ kó wá sí orí ètò Ká Ṣàlàyé lónìí, nítorí mo fẹ́ jàre ìṣẹ́, kí n lè rí tajé gbọ́, kí n lè rí tajé rò, kí n lè rí tajé mo ṣe, kí ajé ògúngúnùsọ̀ kó balẹ̀ sínú ilé mi, kó wá bá mi gbé, kó wá bá mi lò pọ̀, kémi náà gbé nǹkan rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni àtẹ̀yìn ara ilé tẹ́ ń wò wá, ajé ò ní fi ọ̀dẹ̀dẹ̀ ẹnìkankan wá, kò ní fi sílẹ̀. Èmi àti kejì mi náà làwọn sórí ètò lónìí. Ẹ jẹ́ kan náà kí yín o, bóun lọ̀dẹ̀ ṣe rí.
Dáadáa ni o. Kí n mú láti ibi tẹ́ ti bẹ̀rẹ̀ pé iṣẹ́ ó dáa kéèyàn ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ní ẹni tí ò bá ṣiṣẹ́ kò sí ẹ̀tọ́ fún láti ṣe kíni, láti jẹun. Tá bá dẹ̀ wòye, ọ̀pọ̀ èèyàn ló ń tiraka lóòótọ́, ṣùgbọ́n àkókò tá wà yìí ó fẹ́ fi hàn pé èèyàn ò ṣiṣẹ́, ṣùgbọ́n fúngbà díẹ̀ ni. Mo fẹ́ ká ní lọ́kàn pé fúngbà díẹ̀ ni. Gbogbo wa tá dẹ̀ tí ń tiraka láti fi ipá hàn pé à ń ṣiṣẹ́. Láìpẹ́ láì jìnnà, gbogbo èrè iṣẹ́ wa, Ọlọ́run máa jẹ́ kó pọ̀ sí i. Ọlọ́run dẹ̀ máa fi ìbùkún ẹ̀ sórí iṣẹ́ wa. A ní ṣe lásán, pàápàá bí a ti ń súnmọ́ òpin ọdún. Gbogbo wa la fẹ́ kéré oko délé. Mo dẹ̀ gbà ládùrá, a kéré oko délé. Ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí tẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Ṣàlàyé lọ́sàn tòní. Orúkọ tèmi ò yí padà, Tolúwalọpẹ́ Ìlúyẹmí ló ń kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lọ́sàn tòní.
Ẹ mo wá gbà lẹ́nu Tolúlọpẹ́ Ògúnṣọdọ̀rìn, ó ní ẹgbẹ́ mi ẹ wá sí a bó ti fẹ́ lẹ̀lẹ̀ ogun Jésù fẹ́rẹ́ dènà àwa yóò ṣẹ́gun. Wọ́n ní ká di odi mú pé mi yóò fẹ́rẹ̀ dé. Bẹ́ẹ̀ ni Jésù wí. Àti rán àṣẹ apàdà ti dá wọn lóhùn padà pé rán dáhùn padà sọ́run pé àwa yóò dé mú. Ó ní pé ká ní sùúrù, yóò dáa. Nàìjíríà yìí ṣì máa dẹ̀rọ̀, ó dá mi lójú. Àádùn àádùn àádùn. Torí ni mo gbé wọlé lónìí, ṣé mo pọ́ mo wòlíì ní mí, mi gan wòlíì. Gbogbo tá a ṣe lè jọsìn lánàá, òun náà ni mo fi gbé anointing ni o. Ẹ̀yà tẹ́wọ́ àdúrà, ẹ mọ̀ bínú pé mi ìbéèrè owó àdúrà lọ́wọ́ yín, ṣùgbọ́n tí a bá fẹ́ fi ṣọwọ́ lẹ́yìn ètò, ẹ gbójú òpó yẹn dọ́dọ̀ mi, mi ní máa kúkú gbà, torí epo lẹ̀jẹ̀ ń lò, àbí ẹ̀jẹ̀ là ń lò, epo ní mọ́tò ń lò. Bẹ́ẹ̀ ni lórí ètò gbogbo àdúrà tá à ń gba, Ọlọ́run Elédùmarè adé ládé. Gbogbo àròsọtẹ́lẹ̀ rere tó ti wá sí iwájú wa, Ọlọ́run Elédùmarè ní wàrà sísà á jẹ́ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ń tá a kọ̀ ó di kíkọ̀, gbogbo ń tá a dè ó di dídè, gbogbo ń tá a wá tú láṣẹ Ọlọ́run Elédùmarè ní dáadáa náà ló sì máa bọ́ sí dáadáa. Bàbá ṣe ń lù báyìí, ó ti yé yín, ló ṣe máa dún ní dáradára fún wa. Eléyìí ló jẹ́ ká sọ kí ni báwo ló pin ọ̀sẹ̀, báwo lè jọsìn lánàá?
Ó dára o, inú wa dùn pàápàá pé ó jẹ́ ọjọ́ ìsinmi kẹ́yìn nínú oṣù kọkànlá.
Tó gbẹ̀yìn
And nínú ọ̀sẹ̀ yìí náà láti máa sórí kọjá sínú oṣù tuntun.
oṣù tuntun
À ń gbà ládùrá ire gbogbo tí ọkàn wa ń fẹ́ lọ́lọ́run, òun náà láti béèrè pé kọ́lọ́run ṣe ní oṣù rọrùn àti ọdún tuntun tá tún ń wò lọ́ọ̀kan náà pé kó jọ kó bá wa láyé àti láàyè, kó bá wa lálàáfíà.
ló máa ṣe fún wa lọ́ṣù rọrùn. Kó bá aláyé, kó bá aláyé, kó bá aláyé o. Gbogbo wọn tó sì lọ ilé ọkọ lópin ọ̀sẹ̀ náà tó kọjá, ọ̀kan lára ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ aṣòfin ṣe tán, ó tiẹ̀ ṣe ni, ó ṣe ìgbéyàwó fún 100 ènìyàn obìnrin ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí náà ní pé àwọn ti bẹ̀rẹ̀ gbé ayé tuntun.
Tó ń ṣe ayẹyẹ kan bẹ́ẹ̀. Níwòye tèmi, ó Mi ò fẹ́ fara rọ̀ mọ́ irú ìgbésẹ̀ yìí. Ogunlọ́gọ̀ fún ẹgbẹ́. Ṣé nǹkan tó kàn lọ́rọ̀ àwọn arábí tá à ń sọ ní lọ́pọ̀ gbà? Ok, bóyá kí n má mẹ́nu bà bẹ́yẹn, ṣùgbọ́n nígbà tí House of Rep member tó wò pé nǹkan tó kàn ni pé kò ṣègbéyàwó fún àwọn ẹgbẹ̀rún 100 obìnrin lákọ̀ọ́kọ́ ná, ṣé wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe?
100. Yẹn wọ́n bá dá wọn lókòwò, wọ́n máa fún wọn ní ẹ̀rọ ọlọ́ta.
Ẹ̀rọ ọlọ́ta.
Ẹ̀rọ tán máa fi fọ rẹ́sì, àgbàdo. Wọ́n máa rọ̀ ọ̀kadà fáwọn kan.
Mo lérò pé nǹkan tó yẹ kọ́kọ́ gbájúmọ́ nìyẹn, because wọ́n ní tíṣẹ́ bá ti kúrò ní àbùṣe ti bùṣẹ́.
ìṣẹ́
So lákọ̀ọ́kọ́, ó yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ ró wọn lágbára pé ókè o, iṣẹ́ tẹ máa máa ṣe ní. Lẹ́yìn ìgbà yẹn náà ṣe lè máa wòye pé oh, àkókò ti tó ká lọ gbéyàwó, because ní ibi tí orílẹ̀-èdè wa dé dúró ní àkókò yìí, gbogbo wa la mọ̀ bí nǹkan ṣe ń lọ. Ok, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, wọ́n náà máa ró wọn lágbára láti gbé àwọn ẹ̀rọ fún wọn, Bẹ́ẹ̀dì fún wọn.
Wọ́n dẹ̀ ra bẹ́ẹ̀dì náà fún wọn.
Ṣùgbọ́n ṣé gbogbo wọn náà máa lè manage nǹkan tẹ́ gbé fún wọn yìí, tí ò ní jẹ́ pé tó máa tó àkókò kan, ó máa dẹnu kọlẹ̀?
Àdànù kọlẹ̀. Wọn tiẹ̀ nílò rárá, á bá bàjẹ́ sí tó gbé sí.
Àbí kán tiẹ̀ ta, ẹlòmíràn ò ní lò ó, máa tà á ni, because níbi tó bá ti ń wá owó pé kówó tètè.
Àti ẹ̀wà rárá àrí àrídájú ẹ̀ gan pé bóyá àwọn tán ṣèyàwó fún náà fẹ́ kú fún.
Náà ṣetán láti.
100 ni wọ́n pè wọ́n nígbà tán sì yan nàná gbogbo ẹ̀ yìí, kàkà ẹ̀pọ́n ní pé ẹ̀rọ ọlọ́gì 100, kájẹ́ pọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ pọ́gọ́rùn-ún ni wọ́n sọ pé gba
pé òye báyìí náà fẹ́.
Péréte péréte ní nọ́mbà tí wọ́n ti ẹ̀ là kalẹ̀ ẹ. Nígbà tí ìròyìn tí ó tẹ̀ wá lọ́pọ̀n ṣe ìgbéyàwó, wọ́n gbé ọ ṣe ọ ní pé gẹ́gẹ́ bí nǹkan tí àlàyé tí sẹ́nẹ́tọ̀ yìí, Sẹ́nẹ́tọ̀ Sani Yakub Noma, tí ó ń ṣe ojú ẹkùn Kebbi State yẹn, Argungu Agwe Federal Constituency, Kebbi State, tó ṣe aṣojú wọn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, nígbà tí ó sọ ọ̀rọ̀ yìí, ó ní pé òun ṣe ní ìbámu pẹ̀lú contribution tòun, ìdásí tòun fún sí ọ̀rọ̀ ẹ̀sìn, gẹ́gẹ́ bí ìlérí láti káàánú
àwọn tó kù díẹ̀.
Àwọn obìnrin tí wọ́n ní ìyá, tí wọ́n ní bàbá, tán lóbìí, ó lọ́nà láti fi ràn wọ́n lọ́wọ́ òun lélẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí Tolú ṣe, ṣé ìfàwọnifọ́kọ ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wọn, àbí kán ró wọn lágbára kán náà lè dúró, kán lè jẹ́ èèyàn, kán lè dúró láàyè ara wọn?
láyé ara wọn,
Nígbà tí wọ́n sì wọ́n ní pé ìgbéyàwó, nígbà tí wọ́n ṣe, ààfin ọba náà ló kó ti wáyé, ìyẹn Emir Argungu, ibẹ̀ ni ìgbéyàwó èyí tó ti wáyé. Wọ́n ti parí ìgbéyàwó akànyànnà náà ní òpin ọ̀sẹ̀ yìí náà ṣe. Àánú gbégélé ayọ̀ lọ́bẹ̀ bó jẹ́ pé wọn àjà ráyè wọlé, èrò pọ̀ bìbà, èèyàn 100, ìgbéyàwó fún èèyàn 100 lẹ́ẹ̀kan náà. Àwọn tí bá sì wà náà tó ṣègbéyàwó fún iná kọ́ náà bá kó jẹ́ kí ilé wọn tuntun kó jẹ́ nǹkan ìtura fún wọn. Nǹkan tó sì tún fi ró wọn lágbára, wọn ni pé àwọn ra equipment fáwọn ará agbègbè àwọn, kì í ṣe tó ṣèyàwó fún o, kì í ṣe tó ṣèyàwó fún, bóyá lè wà láǹfààní, bóyá wọ́n lè wà láǹfààní láti gbà ń bẹ̀. Wọ́n ní 1,000 èèyàn láti agbègbè wọn ní àkókò tí wọ́n ń ṣe ìgbéyàwó fáwọn 100 yìí, ní tó túmọ̀ sí pé kò sí àrídájú pé àwọn tó ṣèyàwó wọ́n wà lára wọn. Wọ́n tún ní pé àwọn tún pín ẹ̀rọ ìlọ́gì bíi 500, 600 machine tó ń pọnmi jáde yẹn, pumping machine, 500 motorcycle, 200 vehicles àti 100 ẹ̀rọ ìlọta ni wọ́n pín. Bóyá ẹ̀rọ ìlọta iná máa wá pín fáwọn tó ń ṣèyàwó, a lè sọ, ṣùgbọ́n gbogbo ọkọ̀ agbègbè wọn pátápátá òun ni wọ́n yànnà náà kíní sílẹ̀ ní nǹkan tí wọ́n sọ pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé, bí òye ṣe yẹ sẹ́nítọ̀ sí tó rà pé ọ̀pọ̀lọpọ̀ àgbà míì gan tẹ́ bá pe ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin èmi kò wá sọ̀rọ̀ lórí ètò lórí program àtọ́ jẹ́ kí ṣe gbóná lè sọ̀rọ̀, torí kókó tó fi lọ sílé àsìkò kò gan kò mọ́.
afẹ́fẹ́,
Honourable tó fẹ́ máa pè ìyẹn ṣèyẹn lé ní ìkejì, àwọn agbègbè ẹ fẹ́ràn ẹ̀, wọ́n ní kó lọ bóyá lóòrèkóòrè ńgbà kọ̀ọ̀kan.
Ó máa ń fún wọn ní nǹkan, ó máa ń ṣe, òun ló sì jẹ́ èèyàn tó tún ṣe
bẹ́ẹ̀. Ló lọ́yà ọ̀yàyà àbí báwo ni wọ́n ṣe ń sọ.
Wọ́n ní kó lọ kókó tó lọ ṣe lẹ́gbìmọ̀ aṣòfin gan kò mọ̀. Ẹni tó yẹ kó ṣe bíìlì àbádòfin láti jẹ́ kí àwọn nǹkan kan tí ó kù díẹ̀ káàtó Ságbègbè.
sí agbègbè.
Ṣé ìgbéyàwó ló fi ń ṣàtìlẹ́yìn fún tó gbé lọ ilé-ìgbìmọ̀ aṣòfin? Mélòó nínú wọn ní ilé-ìgbìmọ̀ aṣòfin náà ló máa tẹ̀lé? Ṣé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó ní eléyìí? Ìkíni pàtàkì ojúṣe ilé-ìgbìmọ̀ aṣòfin, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀. Ló di pé ẹlòmíì tán bá pè wá sórí ètò, tẹ́ bá ń béèrè béèrè lọ́wọ́ wọn, á kàn máa wò báyìí níbi tó ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Ìbá mo sọ kinní kan, mo ní media aide ọ̀gbẹ́ni yẹn, ó yẹ kí wọ́n sack ẹ̀ ní òun gan, ó yẹ káwọn constituency ẹ̀ kan withdraw ẹ̀.
Kán béèrè.
Kán withdraw ẹ̀, kí ẹ pé kán béèrè, kán withdraw ẹ̀ ní nǹkan tó lọ sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, torí kò mọ iye tí òfin gan là kalẹ̀ fún ọmọlẹ́gbìmọ̀ aṣòfin láti ra mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ irú eléyìí sìn tẹ́ bá bóyá eléyìí ní bíìlì kan tó sponsor ní ilé-ìgbìmọ̀ aṣòfin. Àá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ bàbá yìí lọ́jọ́ mi àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Ẹ jẹ́ ká tún gbé tó tún fẹ́ dà bẹ́ẹ̀ tó fẹ́ ká gbé yẹ̀wò. Ìyẹn ni ọ̀rọ̀ tó tẹnu, kí ni a fẹ́ pe bàbá yìí náà, Chief of Defence Staff, ọ̀rọ̀ tó tẹnu wọn jáde. Wọ́n ní pé owó oúnjẹ àwọn kò pé 2,000 lójúmọ́. Owó oúnjẹ ojúmọ́ àwọn kò pé 2,000.
Ṣé yàtọ̀ sí pé owó oúnjẹ, àwọn àǹfààní mìíràn wà tó ń gbà tó ń sọ fún wa?
tó
Tí oúnjẹ náà wà mẹ́nubà nísìnyí pé àwọn, báwo lèèyàn ṣe fẹ́ gbàgbọ́ odidi ọ̀gá àgbà Chief of Defence Staff?
Chief of Defence Èèyàn lè gbàgbọ́ n tó wà nínú àkọsílẹ̀ nígbà yẹn.
on paper On
Ó ti pẹ́ o, ó ti pẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Kò sí sẹ́ni tó rò láti sọ pé ẹ jẹ́ ká tún yí kíní padà.
pé ká review ẹ̀. Lóòótọ́, láìpẹ́ yìí, láìpẹ́ kò jìnnà yìí ni ìjọba ti ń gbégbèsè pé ok, tá a bá dẹ̀ gbàgbé ní ìṣèjọba àná, pàápàá ní ti Muhammadu Buhari, nǹkan tí bàbá yìí gbójúmọ́ gidi ni welfare àwọn òṣìṣẹ́ ológun àbí aláàbò, bó ṣe fi owó kún owó wọn, bó ṣe
Wọn kàn fọwọ́ wọn kàn fi kówó oúnjẹ ojúmọ́ wọn ni.
Ṣùgbọ́n ní ti eléyìí tí Chief of Defence Staff tó wá sọ nísìnyìí, wọ́n mẹ́nu bà pé wọ́n ti fi owó kún àwọn kan, ṣùgbọ́n tí oúnjẹ ló wà.
nǹkan kan, àwọn agbègbè kan tó ló fẹ́ ló sọ látìgbà tí yàrá béèrè lọ́wọ́ wọn ò ní pé ṣé látìgbà tí ẹ ti
Di kó tiẹ̀ tí wọ́n dépò yẹn.
Kẹ́ tó dé ipò yẹn, èló lẹ̀ ń ná lójúmọ́ fún oúnjẹ?
dépò chief
Èló lẹ̀ ń ná lójúmọ́ fún oúnjẹ?
ná fún oúnjẹ?
Bóyá ẹ ká pé oúnjẹ àárọ̀ ó dẹ ẹgbàá àwẹ̀ ẹ̀jẹ̀ oúnjẹ àárọ̀ ẹ̀ dúró jẹun lé lọ́sàn-án Oúnjẹ èlò tẹ́ bá lọ ra nílé oúnjẹ ìgbàlódé, èló náà oúnjẹ èló lẹ̀ ń fún wọn kó lọ fẹ́ràn oúnjẹ wá fún yín láti ilé oúnjẹ ìgbàlódé tó yẹ pé ẹ̀gbọ́n oúnjẹ láti ilé lọ, torí ẹ̀ ń sọ sí pé 1,500 Tálẹ̀ wá ń gbìyànjú láti Ó lè sọ nígbà tí ibi tọ́rọ̀ yìí ti jáde náà ni ọ̀rọ̀ wọ́n ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó ń jábọ̀ àwọn ìgbésẹ̀ wọn lọ́kọ̀ òjọ̀kan.
Àbí o. Oúnjẹ tọ̀sán. Lẹ jẹ 1,500. Láti tàbùkù àbí. Nǹkan tó ṣẹlẹ̀, Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe nìkan náà wà ń bẹ́ẹ̀, wọ́n pọ̀ tán wà ń bẹ́ẹ̀ gbọ́n náà jọ wà nínú ìjábọ̀ padà ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ìjíròrò pé báyìí la ṣe bá ibi tá a bá ṣẹ́ dé nì, ibi tíṣẹ́ tún lọ lélẹ̀ lórí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò.
Ìpàdé, bẹ́ẹ̀ ni.
Lára àwọn tó wà ń bẹ̀ ọ̀nì Chief of Defence Staff Musa ó wà nù wọn.
Tó mẹ́nu bẹ́ẹ̀ ni.
Chief of Army Staff wà ń bẹ̀ yẹn, Taoreed Lágbájá. Chief of Naval Staff, Vice Admiral Emmanuel Ogala, tí wọ́n sọ pé kì í ṣọmọ oríṣiríṣi ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Chief of Air Staff, Air Marshal Hasan Abubakar Abubakar àti Inspector General of Police, ìyẹn ní Káyọ̀dé Ẹgbẹ́tókun.
Àpáta. Ẹgbẹ́tókun.
Gbogbo ọ̀nà wà ń bẹ̀, ṣùgbọ́n CDS Musa olóní owó oúnjẹ òun kò kọjá one thousand five hundred naira lójúmọ́, àti gbogbo àwọn yòókù sọ̀rọ̀, ṣùgbọ́n òun ló sọ.
Lóòjọ́ kò kọjá
Bóyá bákan náà ni ọmọ ṣẹ̀ṣẹ̀ rí lọ́dọ̀ àwọn yòókù náà, a lè sọ.
fáwọn tó kù.
Ẹgbẹ́tókun kàn sọ tó wa létí àwọn ìdojúkọ tí àwọn ní nípa iṣẹ́ àwọn.
Táwọn ńlá kọjá.
Ó kàn fi tó wa létí. A máa tẹ̀síwájú tó bá dé àkókò náà, ẹ mọ̀ gbọ́ nípa ìyẹn. Ní ìpínlẹ̀, ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ní ìlú Àbújá wa lọ́hùn, FCT fi òfin de kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta.
Kí nìdí tí Wike, gbogbo wa la mọ irú èèyàn tí Wike jẹ́, pé akínkanjú ènìyàn ni, kò bẹ̀rù ẹni, kò bẹ̀rù ẹnikẹ́ni. Ṣùgbọ́n nísìnyí ó ti wá fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ò kọ́ má ṣiṣẹ́ ní àwọn agbègbè kan. Kí dẹ̀ nìdí tó fi sọ bẹ́ẹ̀? Ewu tí àwọn tó ń wa kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta yìí tó ń fà sí àárín ìlú. Lákọ̀ọ́kọ́ ìdí tó ń fà tó ń fìdí ẹ̀ múlẹ̀ ni pé wọ́n jẹ́ agbódegbà fáwọn oníṣẹ́ ibi, àwọn ajínigbé àti àwọn ajínipa, àwọn olè, ọ̀gọ́ra ọlọ́ṣà.
fáwọn oníṣẹ́ ibi, àwọn ajínigbé,
So ìdí pàtàkì ní tán fi sọ pé a fẹ́ iṣẹ́. Ṣùgbọ́n lójú níwòye tèmi, èmi tún wò pé wọ́n ní park, wọ́n dẹ̀ ní ẹgbẹ́, ó yẹ kán register wọn ní pé okay o. Mo dẹ̀ lérò pé turn by turn náà máa ń Náà máa ń gbèrò.
ẹ máa ń gbèrò.
Bóyá ọ̀nà tán bá ti gbà, because ó máa fẹ́ gba ìjẹ lẹ́nu nǹkan tẹ́ ń sá fún pé ó ń kó wàhálà sílẹ̀, ẹ tún fẹ́ jẹ́ kó lékan sí ni. Níwòye tèmi, nǹkan tèmi rò pé ó yẹ kán ṣe ni pé téèyàn bá ti ń kúrò ní park, wọ́n máa kọ nọ́mbà kẹ̀kẹ́ ẹ̀ sílẹ̀ pé ok o, ẹni báyìí ló gbéyàn lọ síbi báyìí, ẹni báyìí ló gbéyàn lọ.
kẹ̀kẹ́ sílẹ̀
So tó bá ṣe wá ń wo àkókò tẹ́ni yẹn ò tètè padà sí park, wọ́n ti máa máa wò pé ẹ̀hẹ́n, àbí nǹkan kan ṣẹlẹ̀. So wọ́n máa lè béèrè lọ, ok, níbi tó lọ o, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní agbègbè tó lọ àbí. So pé a dá wọn dúró pátápátá yẹn, èmi ò fẹ́ fọwọ́ sí, because ó máa gba ìjẹ lẹ́nu nǹkan tẹ́lòmíì fi ń survive nìyẹn, nǹkan tẹ́lòmíì tó gbọ́kànlé.
Ẹlòmíì gan tó fi kúrò, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ̀hẹ́n, nǹkan tó fi ń gbéra nìyẹn.
ọ̀rẹ́ kan tó wà lábújá ni ó máa bọ̀, èèyàn rẹ̀ yìí wọ́n fún ní kẹ̀kẹ́ kiri.
Wọ́n fún ní Kẹ̀kẹ́.
Àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn iléègbìmọ̀ aṣòfin, wọ́n tó fi rán àwọn èèyàn wọn, constituency wọn lágbára nìyẹn.
wọ́n fi ń ró wọn lágbára ni,
Wọ́n tó fi ró wọn lágbára, wọn ní nǹkan mìíràn fi ró wọn lágbára, bí kán rọ̀kadà fún wọn, bí kán ra kẹ̀kẹ́ napep fún wọn, wọ́n fi ró wọn lágbára. Bóyá pé kì í ṣe gbogbo ìlú Àbújá ni òfin ti dè wọ́n, ṣùgbọ́n ní àwọn pàápàá jùlọ ní Asokoro àti Maitama, gbọ̀ngàn gẹ́gẹ́ bí nǹkan tí Tolú sọ, Kì í ṣe gbogbo àwa tá à ń lọ kí àwọn èèyàn wa tó wà ní Asokoro ní Maitama ni o ní à ń gbé mọ́tò débẹ̀.
wọ́n ban bẹ́ẹ̀ ni. Airport Road wọ̀nyẹn, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ìgbọ́n náà láti lè gbé, kí lẹ́ ń pè ná, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ onígbàlódé tẹ́ máa pè lórí ẹ̀rọ ayélujára ayélujára kán wá gbé yín.
Bá mi gbé, wá gbé mi lọ síbí báyìí.
Kì í ṣe gbogbo wọn ni. Irú àwọn kẹ̀kẹ́ báyìí náà ń lò. Ìlànà àti ọ̀nà míì wà tẹ́ lè gbà láti jẹ́ kí ẹ mójútó àwọn nǹkan yìí. Irú àwọn ẹgbẹ́ kan nípínlẹ̀ Èkó ń sìn, wọ́n tẹ̀ lọ́dà tán kù. Wọ́n sì tún ní Nọ́mbà ńláńlá, ọkọ̀ gàdàgbà gàdàgbà báyìí ni.
Gbogbo wọn ló ní ẹni nọ́mbà ìdánimọ̀.
Tó yẹ pé ìwọ́n tó bá fẹ́ wọ̀ ọ́, tó bá ti ní nọ́mbà yẹn lára
Lára kẹ̀kẹ́, ìwòye tí máa kọ́kọ́ wọ̀ pé
o ò ní wọ́n sọ pé eléyìí, àwọn tó bá fẹ́ ṣerú iṣẹ́ yẹn gan, wọn ò ní wọnú agbègbè yẹn tó ti mọ̀ pé
wọn ò ní lọ park, bẹ́ẹ̀ ni.
Nínú agbègbè, ní agbègbè tí wọ́n, agbègbè táwọn kìíní tó ti ń ṣiṣẹ́, wọn ò ní bọ́, wọn ò ní yọra wọn lẹ́nu láti lọ síbẹ̀, tó ràn pa àwọn èèyàn ò ní wọ̀. Tí ó bá dẹ̀ lọ, àwọn tó ti yẹ pọ́n ti ní nọ́mbà, tó bá ti rí, wọ́n á ti fura, wọ́n lè ti kàn sí wọn ní pé àwọn ṣàkíyèsí kinní kan lágbègbè kan.
ẹni ò ṣe ara wa o, ẹni tí ò ń ṣara Bẹ́ẹ̀ ni o.
Ẹ lọ kẹ́kẹ́, wọ́n ti gbé gbèsè, bóyá kó gbìyànjú láti tẹ̀, láti gbìyànjú, kó gbìyànjú àti mú ojútùú, ojúṣe tó dára, pé kó gbọ́nà míì ṣá, kó má lè kọ́kọ́ máa fagilé pátápátá bẹ́ẹ̀. Bóyá yẹ kó ṣèpàdé pẹ̀lú gbogbo àwọn olùgbé agbègbè náà tán ní Association in the Federal Capital Territory. Wọ́n pè wọ́n, wọ́n pè àkíyèsí wọn sọ́sì bá wọn ṣe pàdé pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ táwọn gbé. Wọ́n wá yànnà náà débi pé wọ́n fi ẹnu kíní wọn sọdún, wọ́n fi ẹnu kò sórí nǹkan kan pé ẹ dákun, àwọn nílò owó orí, ẹ mọ̀ sanwó orí yìí, pay your tax.
Ẹ má bínú. Tax.
Taxes làwọn fi ń ṣe, làwọn fi máa ṣe nǹkan amáyédẹrùn, pé táwọn bá ti ká kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta yín lẹ̀, ọkọ̀ làwọn kò síta lọ́pọ̀ yanturu.
Láti ra, bí kórópè.
Ẹ mọ́ àgbàgbé traffic Nàìjíríà.
Bí kẹ̀kẹ́ nàpẹ́pù ṣe máa ṣe kórókórókóró, àwọn ọkọ̀ yóò lè ṣe.
Kò lè ṣe é, kò lè ṣe é, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ náà, Ọlọ́run fún wọn sí gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé, ṣùgbọ́n tẹ́ bá yà ti gbé àwọn ìgbésẹ̀, ẹ máa rò ti aráàlú náà mọ́, kó má di pé kí náà yẹn pé ẹ fi ẹ ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, àfitòsí famọ́ra.
Àfitòsí famọ́ra.
Ẹ wá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, àfitòsí famọ́ra báyìí, bẹ́ẹ̀ fọwọ́ ọ̀tún gbọ́ ọmọ létí, ẹ tó fọwọ́ sí láǹdì, ó ti yé yín pé ẹ famọ́ra ṣe lẹ́kọ̀ọ́ kó wàhálà kan ẹ bá wí rárá.
Ẹ bá wí rárá, bẹ́ẹ̀ ni, Kó sínú ìyọnu mìíràn.
Iṣẹ́ ó máa bọ́ lọ́pọ̀ lẹ́nu ọ̀pọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa yẹn. Ìkejì, àwọn ẹbí kan tún wà tán tó nílé kan tó máa jẹ, bóyá bí àbá mọ́ owó wálé lójúmọ́ náà ṣe máa ṣe bẹ̀.
Ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ tún máa ń sọ pé idle mind devil's workshop.
Wọ́n wá ti ní ká máa lọ bẹ̀ mọ́. Àwọn ni pé jáwọ́ náà mí.
So Èròkérò máa wá sí wọn lọ́kàn pé já tún gbọ̀nà mí yọ
Jágbọ́nà mi abájọ́ máa dúró sí bus stop, ẹ tó wá dúró sí bus stop gan, ẹ̀mí ẹ̀ ò ní dé. A mọ̀ pé Ọlọ́run ọba lálẹ́ ààbò lórí gbogbo wa.
Olùṣọ́ àgùntàn wa, bẹ́ẹ̀ ni.
Olùṣọ́ àgùntàn gbogbo wa, àgùntàn gbogbo wa, àgùntàn pápá ẹ̀ onìkan náà ló sì lè mójútó wa. Ẹ jẹ́ kí bàbá wa Wike kí wọ́n tó tún dàrú pẹ̀lú àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe wọn. Jẹ́ ká lè lágbára ká lọ nǹkan tán ní fún wa lọ. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìpínlẹ̀ Àbújá, olúùlú orílẹ̀-èdè Nàìjíríà náà la ṣe wà, ìyẹn ní ìlú Àbújá. Àwa fẹ́ fi iṣẹ́ Káyọ̀dé Uncle K Ẹgbẹ́tókun tí wọ́n jẹ́ balógun ọlọ́pàá àfẹ́fíjẹ́ fún aráàlú. Wọ́n ní pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá mìíràn kò rí ọkọ̀ fi ṣe iṣẹ́.
Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa, wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ò ní ọkọ̀ láti fi ṣiṣẹ́. Ó jẹ́ nǹkan tó, ìgbà tí mo kọ́kọ́ rí ìròyìn yẹn, mo kọ́kọ́ rẹ́rìn-ín ná. Kò dẹ̀ jẹ́ nǹkan tó yẹ kó pààyàn lẹ́rìn-ín, nítorí gbogbo wa la mọ àǹfààní tí tó wà ní kí ọlọ́pàá kan ní ọkọ̀ láti fi ṣiṣẹ́, because bóyá wọ́n sáré pè wọ́n ní agbègbè kan, kò sí Mọ́tò tó fẹ́ gbé lọ.
kò sí mọ́tò tó fẹ́ gbé lọ.
Ní ọ̀pọ̀ ìgbà, àwọn tó tilẹ̀ ní mọ́tò gan, wọ́n máa sọ pé àwọn ò lépo sínú ẹ̀, àwọn ọ̀nà ò dáa, kò sí gbá kan.
A ní kò sépo. Gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ló yẹ kán mójútó.
Excuse ọ̀rọ̀ àwáwí. So nígbà
A ti fìdí ẹ̀ múlẹ̀ ǹsìn nígbà tí ò sọ ọkọ̀ báwo lè po ṣe bọ́ná bá ra po sí.
No, nígbà tí àwọn kan ní, Táwọn kan, so iṣẹ́ yẹn kò ní, wọn ò ní ṣe dójú àmì.
táwọn kan ò ní.
So bóyá ewu ìjàmbá ń ṣẹlẹ̀ ní agbègbè kan tán dẹ̀ nílò ọlọ́pàá láti lè wá dáhùn sí nǹkan tó máa sọ ní à ní mọ́tò ẹ̀, báwo la ṣe fẹ́ ká débẹ̀?
Ìyẹn nìkan ni tó bá lọ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní tó bá lọ síbẹ̀ tó lọ kọ́ complain,
tó fẹ́ statement ẹ̀, o fẹ́ sọ̀rọ̀, o gbọ́dọ̀
Ah, mo rántí mo tẹ̀lé èèyàn kan lọ sí iléeṣẹ́ ọlọ́pàá kan, dí kí ló yẹ pé náà, pàǹtí petition.
Bẹ́ẹ̀ ni.
Àsanwó pépà.
Báírò.
Àwa la ní báírò, ṣùgbọ́n àsanwó báírò. bó ti jẹ́ pọ̀ ga àwọn ọmọ nǹkan kan pẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n pè fún wa pé ká gbogbo ẹ̀ tó fi kan Ó tún lówó kinní kan tán ní ká wọ́n á béèrè pé àwa la tún máa fún yín lówó yẹn ni.
Gbogbo ẹ̀ lẹ gbọ́dọ̀ san. Ẹ máa yànnàná bẹ́ẹ̀ ṣe ń sanwó ẹ̀.
Wọ́n bá ní ẹ pé kinní tá à ń sọ yìí, ọlọ́lọ́jì complain, lọ kọ petition against èèyàn, iye tá a ná ń bẹ̀ ó lé 100,000.
Against Imagine.
Nígbà tá a wọlé, ó lé 100,000, tí ò bá lé ajọ́ 100,000 gẹ́gẹ́, nítorí túmọ̀ sí pé iléeṣẹ́ ọlọ́pàá kò rẹ̀ pé wọn ò ní nǹkan kan tó ń pè ní ìrónilágbára rárá.
Àbí o,
Ló fi pé àwọn ọ̀daràn gan-an, àwọn lára wọn àwọn gan bọ̀daràn ṣiṣẹ́, agbódegbà fún ọ̀daràn.
Wọ́n ṣe agbódegbà Ọ̀daràn.
Nígbà yẹn pé wọn ò ṣe kinní kan, ẹni tó bá ẹyẹ ẹ̀ fún tó yẹ kẹ́ fún ẹ̀ fún wọn. Mo rántí wà pé police kinní kan trust fund, bóyá Èkó nìkan náà wà ń lò fún o, bóyá gbogbo ìpínlẹ̀ náà ń lò fún.
Gbogbo ìpínlẹ̀ ni.
Ṣùgbọ́n mọ̀ pé Èkó tún ní àwọn àkànṣe iṣẹ́ kan tí wọ́n ń ṣe fáwọn ọlọ́pàá, tán fi ró wọn lágbára.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé tán fi ń ró wọn lágbára, tán fi ń ra ọkọ̀ àbí irinṣẹ́.
Àfọlọ́pàá tó bá kàn mọ́mọ́ fẹ́ ya onídọ̀tí nípínlẹ̀ Èkó nìkan ni wọ́n náà nǹkan tó fi ń ró wọn lágbára. Tẹ́bàdàn wọn gbogbo kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ kẹ́ máa rí mọ́tò ọlọ́pàá ó tẹ̀ ní mọ́tò tuntun tó ọ̀rọ̀ àpọ̀ ọlọ́pàá tó àwọn tó ń gbé mọ́tò yẹn fún, àbí bóyá tó ń ṣe adarí wọn sí tó nígbà tí wọ́n rí mọ́tò ọlọ́pàá gẹ́rẹ́gẹ́rẹ́ báyìí a máa jẹjẹjẹgẹ.
Lójú pópó. Ó máa máa jẹgbẹ́ gbígbígbí.
Ẹ rí mọ́tò dúró lẹ̀ ṣáṣá nípínlẹ̀ Èkó.
Eléyìí tí mo ti fẹ́ sọ, bóyá nǹkan tí bàbá Ẹgbẹ́tókun fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni pé kó má jẹ́ ìjọba nìkan ló máa ràn wọ́n lọ́wọ́.
Wọ́n ti ní trust fund tó ń ṣe náà.
A dẹ̀ mọ̀ pé ní àwọn agbègbè kan, àwọn tó ní kàn tán lé egun ní ìlú, wọ́n ràn wọ́n lọ́wọ́ ní àti ra.
Agbègbè kọ̀ọ̀kan, wọ́n ràn wọ́n lọ́wọ́.
So bóyá nǹkan tí Ẹgbẹ́tókun tún fi tó ń fọgbọ́n sọ nìyẹn pé a nílò sí i, a nílò sí
Ó tún fi ń tẹ̀síwájú sí nìyẹn. Bóyá wọ́n bá tẹ̀ nílò sí, ẹ má gbàgbé, ó ti ní pé kò sáyè láti wọn lọ ọlọ́pàá fáwọn kan tó pera láwọn èèyàn pàtàkì láwùjọ.
láti fún VIP, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti dá wọn, wọ́n ní pé kán lọ́ máa ṣàmúlò àwọn ẹ̀ṣọ́ aláàbò aládàáni, private security companies, bóyá kán lọ́ máa ṣàmúlò yẹn.
Security companies.
Ó tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ ẹ̀, ó ní àwọn ní divisional police, almost 6,000 divisional police headquarters ló wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà káàkiri, ṣùgbọ́n minimum of operational vehicle ló yẹ kí ìkọ̀ọ̀kan ní. Tá bá fẹ́ ṣe ní bóyá 6,000 yẹn sìn, wọ́n ní kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní ó kéré jù mẹ́rin mẹ́rin. Kájà pé mẹ́rin mẹ́rin, ẹ ká wá ká gbé ká fi ká ṣe ìṣirò 4 times 6,000, ẹ̀yin náà mọ iye tó máa jẹ́ bó yẹ kó jẹ́.
Mẹ́rin mẹ́rin. òṣùwọ̀n almost 24,000 àbí Bẹ́ẹ̀ ni.
Ó tún ní, ó tẹ̀síwájú ní pé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àsọyépọ̀ ìmọ̀ràn láti rójú láti mójútó ọ̀rọ̀ ààbò sí, pàápàá jùlọ ní ti agbègbè, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ẹyọ kan ó yẹ kó mójútó èèyàn 40 gẹ́gẹ́ bí àjọ àgbáyé United Nations bí wọ́n ṣe kọ sílẹ̀ tán, ṣe gbogbo àwọn tó wà nínú àgbájọpọ̀ àgbẹ̀yẹ tán fọwọ́ sí pé ọlọ́pàá kan ó gbọ́dọ̀ máa tẹ̀lé èèyàn 40, 40 èèyàn.
Àkọsílẹ̀. Fún 40 èèyàn.
Ṣùgbọ́n ní Nàìjíríà, ọlọ́pàá kan 1,000 èèyàn ni. Ọlọ́pàá kan 1,000 èèyàn òun ni. Ó wá ní àwọn ọ̀daràn wá gbìyànjú débi pé kó bá rẹ̀ fẹ́ ṣe, ó ní ipa kún ọwọ́ àwọn òka wọn, ọ̀daràn kún àkóyawọ́, ipa kún àwọn.
Ó pọ̀ dáadáa.
Nígbà tá a bá tún wò pé àwọn ò tún ní ohun èlò láti fi ṣiṣẹ́ láti ṣiṣẹ́ àwọn.
èlò láti fi ṣe ojúṣe wọn.
Kò sọ́kọ̀, kò sí epo nu mọ́tò, kò sí data,
Epo nú mọ́tò, kò sí generator, kò sí kọ̀ǹpútà, kò sí internet, kò sí ẹ̀rọ ìgbàlódé láti fi mú àwọn èèyàn bẹ́ẹ̀ ni.
kò sí kọ̀ǹpútà, kò bẹ́ẹ̀ sì tó ní, kò tún sí kíni, kò sí kò sí Àwọn ìlànà security kìíní tó máa lọ káàkiri kò sí pé ọ̀pọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà yẹ ká sọ tọrọ, wọ́n ń ṣiṣẹ́ o. Ha, ṣé ẹni tí ọlọ́pàá Nàìjíríà tó bá ní àǹfààní láti lọ jẹ́ ọlọ́pàá níbi orílẹ̀-èdè Amẹ́ríkà, ọlọ́pàá gbọ́, kò sí nǹkan tó ń pè ní crime lamẹ́ríkà, torí àwọn ọlọ́pàá Nàìjíríà, ọpọlọ wọn náà fi ń ṣe gbogbo ẹ̀.
Nílùú mìíràn,
Wọ́n ń gbìyànjú o, torí tá bá wo tá bá wo àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ àkókò kan, kíákíá wọ́n ti ráwọn ènìyàn mú.
Wọn ò ní ẹ̀rọ ìgbàlódé, bẹ́ẹ̀ ni.
Wọ́n táwọn àti èrè mú ni ò wáyé wa, bóyá nǹkan ni pé ẹ̀gbójú ni à lè sọ, ṣùgbọ́n wọ́n yìí ń ṣiṣẹ́, ń gbìyànjú ní títí wọn.
Wọ́n ń gbìyànjú, wọ́n tiraka, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé lóde òní o, wọ́n ní pé kò sí iye ọ̀daràn tí wọ́n fẹ́ mú, táwọn bá mú 100 lónìí, 100 lónìí, tí wọ́n máa fi di ọ̀la, igba wọ́n á ti pọ̀ sí, wọ́n ti di lọ́pọ̀ méjì.
Wọ́n ti máa pọ̀ sí.
Gbogbo eléyìí náà ló ń jẹ́ ló ń fà á tó yẹ pé àwọn ò torí àwọn ò ní nǹkan àti ṣiṣẹ́, ló fà á tó yẹ pé àwọn ọ̀daràn kàn ń pọ̀ sí ni. Tàbá mọ́ 100 lónìí, tó máa dọ̀la, 100 tó ti di gbà. Wọ́n tó nípa àwọn ilé ẹjọ́ gan, àwọn ilé ẹjọ́ gan, pé kán má máa fi ìdájọ́ ṣe technical nìkan, àbí wá àmọ́ báyìí fẹ́ sọ bí wọ́n fẹ́ pe technical yẹn lédè Yorùbá, àmọ́ yìí fẹ́ sọ yí pé kán ràn wọ́n lọ́wọ́ ṣá, kán jẹ́ kí iṣẹ́ kó rọrùn fún àwọn, kán lè fi òpin sí ìwà ọ̀daràn.
Wọ́n ti máa bí sí.
Ṣó ṣe ṣe kẹ́ fòpin sí ìwà ọ̀daràn ni? Ẹ kàn lè dínwó, ẹ lè dínkù ni.
Ó lè dínkù ni, kò ṣeé ṣe láti.
Ẹ lè Torí Bíbélì gan, Jésù gan sọ, ó ní gbogbo wọn tó fi fún mi ni mo pamọ́, àfàwọn mi ègbé.
Àwọn ọmọ ègbé.
Ọlọ́mọṣẹ́ wa lọ́mọ ègbé.
Àmín.
Àwọn kan wọ́n ti yàn án, wọ́n ti gba ìtàmì òróró.
Kò sí ọ̀rọ̀ tó dẹ̀ lè sọ fún wọn.
Ìfomi ìfàmì ìfepòyàn, kì í ṣòróró, wọ́n ti fepo yàn wọ́n
Ègbé yìí náà mo gbọ́dọ̀ ṣe.
lọ́ máa tẹ̀lé. Ẹ ọ̀dà náà yẹ ká lọ sí ti wo ṣé ìgbésẹ̀ tí èwo ni afẹ́gbẹ́sẹ̀ afẹ́múbàǹsìn, ìgbésẹ̀ tí ìjọba ń gbé lórí iléeṣẹ́ ìfọpo tó wà
ní Port Harcourt.
Ó tẹ́ wa lọ́rùn, yes. Àwọn Pegasus ni o, Pegason àbí Pegason la máa pè é ní.
Àwọn PENGASSAN, wọ́n ti fi léde pé ìgbésẹ̀ tí ìjọba ń gbé, ó tẹ́ wọn lọ́rùn.
Pé ìgbésẹ̀ tíjọba gbé o, Ó tẹ́ wọn lọ́rùn.
Kí dẹ̀ ni ìgbésẹ̀ yìí?
Irú ìgbésẹ̀ wo wá ni náà?
Pé ìjọba wọ́n ń tún ilé ìfọpo tó wà ní Rivers State, ìyẹn ní Port Harcourt, wọ́n ń tún ṣe.
Wọ́n fẹ́ sọ di ti ìgbàlódé. Tá a bá dẹ̀ gbàgbé, ní bóyá ọ̀sẹ̀ tó kọjá la ṣe ń sọ̀rọ̀ nípa ilé tán tún ṣe ní Imo, modular ní refinery, tá a tún mẹ́nu bà ti Dangote àti so láti ọdún pípẹ́ la ti ń mẹ́nu bà pé orílẹ̀-èdè wa ti tó láti ní ilé ìfọnpo.
Dangote. A ní mẹ́rin.
Mo mọ̀ a ní, ṣùgbọ́n kò ṣiṣẹ́ tó yẹ.
Wọ́n dẹnu ẹ̀kọ́ lẹ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀ pa á, bóyá dẹ̀ mọ̀ọ́mọ̀ pa á ni wọ́n dẹnu ẹ̀kọ́ lẹ̀ ni.
Kò ṣiṣẹ́ dójú àmì tó. Ṣùgbọ́n nísìnyí ìjọba wọ́n ti wá wòye pé owó tá à ń ná láti kó lọ sókè òkun àti wá fowó rà á fúnra wa.
Bóyá trade by barter, àwọn fowó kó lọ. Trade by barter ni. Ẹ mọ̀ kó gbogbo ẹ̀ lọ ṣàfihàn petrol.
Àti wá wò So wọ́n ti wá wò pé no, àwa náà ní kínní, a dẹ̀ lè ṣe. So wọ́n ti sọ pé gbogbo ilé ìfọnpo tó wà ní orílẹ̀-èdè wa làwọn máa tún ṣe, pàápàá ní ti eléyìí tó wà ní Rivers State. A rí i pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ń bẹ̀, wọ́n ti ń tún ṣe. So eléyìí wá dùn mọ́ àwọn PENGASSAN. So ìwúrí ńlá lélẹ́yìí máa jẹ́ fún wọn pé yes, a rí akitiyan ìjọba, káwa náà ká ṣe kíni, ká gbìyànjú, ká ṣe ojúṣe tiwa.
ojúṣe tiwa ń bẹ̀.
So a rí i pé ìrọ̀rùn lélẹ̀ máa mú bá aráàlú, ó dẹ̀ máa tún dín owó tá à ń ná, ó máa dínkù nítorí pé tá a fi ń wọ mọ́tò kiri àbí tá a fi ń kó lọ sókè òkun yẹn, ó máa dínkù.
owó tá a fi ń wọ mọ́tò kiri.
A ó máa tún lè ná owó yìí sórí nǹkan míì.
sí nǹkan míì. Ó dá o, ọ̀rọ̀ yìí jáde láti ẹnu ẹni tó jẹ́ zonal secretary PENGASSAN ní ìpínlẹ̀ Rivers ní Port Harcourt, ìyẹn Comrade Nana Okeke ló ti ń sọ ilé ní Uyo nígbà tí wọ́n ṣe ìpàdé ìpàgọ́ ọlọ́jọ́ 4 kan tí wọ́n ṣe ní Uyo.
conference àbí ìpàdọ̀,
Ibẹ̀ náà ti fi ọ̀rọ̀ ìlédè pé ó dùn máa wọn nínú, tí ó sì jẹ́ pé nǹkan ìwúrí òun ló jẹ́. Wọ́n tún ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́kan-ò-jọ̀kan fún àwọn ẹ̀ka kọ̀ọ̀kan ní ara wọn níbẹ̀. Bóyá ìdánilẹ́kọ̀ọ́ tó bá mú lò tó bá mú lò, ó ṣeé ṣe kí amọ̀mọ̀ rí wàhálà pé ọkọ̀ epo ń dànù lójú pópó, ìyẹn tí ìjọba tó bá tún ojú pópó tó bá tún ṣe.
tó bá mú lò,
Gbogbo kìnìún náà ń wọnú ara wọn ni, torí àti ẹni tó gbé epo, ẹni tó lọ ra epo tó ní kán bá ń gbé wá sí ibi tó ti fẹ́ tà, kò gbàdúrà kóun kọjá má dọ́dọ̀ òun.
kó Kó dànù lójú ọ̀nà.
ẹni tó sì ní mọ́tò tó fi ń gbé epo lọ kò gbàdúrà pé kóun ṣọ́ọ̀tì kọ́kọ́ ní jàǹbá, torí ìgbà míì tí ọkọ̀ bá dànù gan, ọkọ̀ á jóná, àwọn èèyàn á tún jóná, wọn á tún kún bẹ̀.
kí ọkọ̀ ní jàǹbá, àtepo gbogbo Ló máa
Tó sì jẹ́ pé mi rò pọ̀pọ̀lọpọ̀ wọn ló ṣe insurance. Insurance company ló tiẹ̀ ṣetán láti insure irú epo pẹtiró.
insure irú nǹkan Ogunlọ́gọ̀,
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní fẹ́ ṣe o. Ẹ tún fi tó yín létí nípa ọ̀rọ̀ tí ó tẹnu àwọn PENGASSAN jáde pé ìgbésẹ̀ tíjọba ń gbé lórí iléeṣẹ́ ìfọpo ó tẹ́ àwọn lọ́rùn, ó tẹ́ aráàlú náà lọ́rùn tí ó bá ṣiṣẹ́ nítòótọ́, tí kì í ṣe tí kì í ṣe ìlérí fònídòní, fònídòní, Fọ̀ládọ́là tí ò bá ti sí yẹn bẹ́ẹ̀, ó tẹ́ gbogbo aráàlú náà lọ́rùn, kì í ṣe ẹ̀yin nìkan ló tẹ́ lọ́rùn.
tá à ń bẹ́ẹ̀ ni tòní lórí pépà àbí fònídòní fọ̀ládọ́là.
Comrade Okeke tẹ́wọ́ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, tá a bá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú lórí kíni, lórí bó ṣe ń lọ lára àwọn ìròyìn èyí tó jáde tó sì jẹ́ pé a ṣì ń gbé pòyì ẹnu lórí ètò Ká Sálàyé. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo náà la ṣì ń fẹ́ mẹ́nubà. Kí ni nǹkan tó bá dé báyìí o? Wọ́n ní àwọn ọ̀daràn, bí àwọn ọ̀daràn ṣe ń bẹ́ ọ̀pá epo ló mú kí refineries wa kó dẹnu kọlẹ̀. Ta ló sọ eléyìí o? Mele Kyari ni o.
Ní ọ̀sẹ̀ tó kọjá la ṣe ń mẹ́nu bà ọ̀rọ̀ Mele Kyari Tán ní kó wá jẹ́ sọ tẹnu ẹ̀ níbi Tó bá ṣe dé, tó dẹ̀ jẹ́ pé ó ń kọ etí ọ̀gbọ́n sí pé wọn láti ọjọ́ pípẹ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ó padà yọjú.
Kyari. Ní ilé ìgbìmọ̀ aṣòfin.
Nígbà tó dẹ̀ yọjú, kí ni nǹkan tó sọ? Ó ní bí wọ́n ṣe ń ba ọ̀pá epo jẹ́ ló kọ́ àwọn lọ́wọ́ kò tí ò jẹ́ kí iṣẹ́ wọn kó dàbí ẹni pé àwọn ń ṣiṣẹ́.
Lẹ́dí àwọn láàgùn o.
Pé ìyẹ́ ni ò jẹ́ ká mọ̀. So ó ní àwọn ń sa ipá tiwọn, àwọn ń ṣiṣẹ́ tó yẹ kán ṣe, ṣùgbọ́n báwọn mọ̀dàrú, àwọn tí ò fẹ́ ìlọ síwájú, táwọn dẹ̀ fẹ́ ìtẹ̀síwájú orílẹ̀-èdè wa, tó ń ba ọ̀pá epo jẹ́, ló ń mú ìfàsẹ́yìn bá wọn. Ó dẹ̀ dárúkọ pé bí ọ̀pá refinery mẹ́rin ni wọ́n dẹ̀ ń bàjẹ́ ní
Bẹ́ẹ̀, 5,000 kilometres pipe kilometres.
5,000 kilometre náà bàjẹ́. So ó ká wọn lọ́wọ́ kò tí ò jẹ́ káwọn deliver
Bó ṣe tó.
bó ṣe yẹ kí àwọn ṣiṣẹ́ wọn dójú àmì. So nǹkan tó wá sọ fún wọn nìyẹn. Ó dẹ̀ fi dá wọn lójú pé láìpẹ́ láì jìnnà, àwọn ń fi dá wọn lójú pé iṣẹ́ wọn tí wọ́n ti ń béèrè látijọ́ pípẹ́ o.
Ó máa hàn síta, hàn síta. Ẹ láfikún nǹkan tí Mele Kyari sọ, ó ní pé bíi mílíọ̀nù 10 jálá epo ni àwọn sọnù ní àárín nígbà táwọn tú epo jáde lórí ọ̀pá epo yìí láti Aba lọ sí Enugu. Wọ́n ní láti Benin náà láàárín 22 bí 22 years, ogún ọdún 22 sẹ́yìn, àwọn ò lè sopọ̀ mọ́ rẹ̀.
Ṣe Bẹ́ẹ̀ ni.
Wọn lè tú epo láti Benin sí Ọ̀rẹ́ láti bí 22 ọdún 22 sẹ́yìn.
Benin sí Ọ̀rẹ́,
Àwọn àlàyé tó ń ṣe fún wọn nílé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ilé ìgbìmọ̀ aṣòfin, èyí tí ẹni tó fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ ìbọnà Enugu tí ó jẹ́ alága fún.
ìgbìmọ̀ nìyẹn. Alága fún.
Ó tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn yànnà náà, ó pọ̀ o. Ó ní gbogbo ìdààmú táwọn rí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò tó péye tí ò sí fún àwọn epo àti ọ̀pá epo àwọn. Ó ní ìgbà tí a sì wà ní ọdún pé à ń sanwó subsidy kó tó di regulate ní 2018, wọ́n ní ilé epo wa ó pàdánù owó tó tó bíi ₦802 billion. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe deregulation ní 2021, lẹ́yìn tí wọ́n ṣe deregulation ní 2021, ó dà pé àwọn ní èrè bíi ₦687 billion. Ibi tó wẹ̀ wá wà láàmú Ẹ̀sìn yẹn ní kirikẹ́ ẹ wá tó ní ó tún ṣe àfikún pé 67 million litres of oil ní àwọn orílẹ̀-èdè Nàìjíríà ń lò ní àkókò subsidy.
Láàmú.
67 million litres là ń lò ní àkókò ìgbà tí wọ́n san subsidy, tọ́nà san subsidy.
Ní àkókò yẹn.
Ìyókù àmọ́ ibi tó wọlé sí. Ó wá fi lé e pé nígbà tí wọ́n ti yọ ọwọ́ ìrànwọ́ epo kúrò, yọ subsidy, 55 million jálá là ń lò ní ojúmọ́ báyìí o, tó yìí jẹ́ pé tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀.
Lítà.
Ẹ wá yọ 55 kúrò ní 67, ẹ̀yin náà mọ̀ fi ṣírò sí i nílé. Ẹ Senator Ifeanyi Ubah tó wá láti ìpínlẹ̀ Anambra ní, mọ̀ bínú, mo ní Enugu, Anambra ní APC Anambra, ó ní ó fi ọ̀rọ̀ yìí tó jálága, ó ní ó gbé ìjókòó nínú ìjókòó yìí ní Mele Kyari ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí.
Wí tẹnu ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ní pé kóníkàlùkù kórókó sí àpò ẹ̀, Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti ààbò tí ó mẹ́nubà pé kò múyán lórí, pé ìdojúkọ táwọn ní òun nìyẹn.
tiẹ̀.
Lákọ̀ọ́kọ́, wọ́n ní ìgbésẹ̀ táwọn máa gbé lórí ọ̀rọ̀ ààbò, ipò di inú pàgọ́, ó dìgbà táwọn bá ṣe ìpàdé ọlọ́mọ ẹbí ní ìdákọ́ńkọ́, àwọn fẹ́ kéèyàn hàn sẹ́yìn aráàlú.
Wọn ò ní fi Fojú ẹ̀ léde.
Ṣùgbọ́n Senator Seriake Dickson ti ẹgbẹ́ òṣèlú PDP láti ìpínlẹ̀ Bayelsa West, ó ní pé ojútùú wà fún ọ̀rọ̀ à ń bẹ́ epo, wọn à bẹ́ epo yìí o, ọ̀pá epo, wọn bọ́pọ̀ epo, tí ẹ bá jẹ́ kí àwọn ará agbègbè náà kí wọ́n wà lára àwọn tó máa mójútó ọ̀pá epo yìí.
Bayelsa. Wọn tó ń mójútó, bẹ́ẹ̀ ni.
Ó wá roko sí ọ̀dọ̀ ẹ̀, ó ní bí
Nípínlẹ̀ wọn.
àpẹẹrẹ ní ìpínlẹ̀ òun, ní agbègbè bíi àwọn ìjọba ìbílẹ̀ kan, pàápàá jùlọ bíi ìlú tí wọ́n pè ní Sàgbámà tí òun ti wá, ó ní àwọn iṣẹ́ àkànṣe àgbàṣe contract tẹ́ fún àwọn èèyàn tó máa mójútó ọ̀pá epo, ẹ̀pin dé ìlú òun o, ìpè ó kù díẹ̀ káàtó, kẹ́ ẹ gbìyànjú láti mójú sí Ẹ àwa wọn wá fún wọn jẹ́ ká mọ èsì wọn nígbà tí wọ́n bá dé ìpàdé ìdákọ́ńkọ́ Kí àwọn tó mọ nǹkan tí a máa ṣe lórí ìyẹn.
Ọ̀dọ̀ wọn, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìròyìn wa díẹ̀ báyìí. Ló tó nǹkan nìkan ọlọ́rọ̀ kékeré báyìí, ó tó pé ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀. Àwa lórí ètò Ká Sálàyé wọn lọ bí òkè mì nípọn àgbà. Eléyìí ló mú wa lọ sí Ministry Mining, níbi tí ìjọba àpapọ̀ wọ́n gba ìwé, wọ́n gba 1,633 ìwé àṣẹ ìwakùsà padà lọ́wọ́ àwọn iléeṣẹ́ tí wọ́n fún. Ẹ̀sùn wo náà fi kàn wọ́n?
Gbogbo wa la ti mọ̀ irú iṣẹ́ tí àwọn tó ń wakùsà tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, nígbà téèyàn bá wakùsà tí ò san tax, ìyẹn ìkíní, àbí lágbègbè tẹ̀sí ń wakùsà, ẹ ro bẹ́ẹ̀ ṣe lè tún agbègbè yẹn ṣe, ìyẹn ìkejì, àti wọ́n máa ń pè nǹkan ní hazard tó máa ń jẹyọ níbi So Ẹ fún wọn ní Ẹ ro gbogbo kinní wọ̀nyí, ẹ dẹ̀ remit oye tó yẹ kẹ́ remit tàbí Oye tó yẹ kẹ́ ẹ san fún bóyá agbègbè yẹn ni o àbí fún fún ìjọba, Gbogbo kinní ẹ kàn ń pa pọ̀, ẹ kàn ń pa mọ́ra.
lẹ́yìn ìgbà tó bá ń ṣe gbogbo kínní. Ẹ rò. tó yẹ kẹ́ ẹ san. ìjọba àbílẹ̀, ìjọba àti gbogbo ẹ̀. Ẹ kàn ń ẹ̀ ń pa Ẹ̀ ń pa mọ́ra.
So eléyìí ò wú ìjọba lórí, kò múnú ìjọba dùn pé náà fi wòye pé kò yẹ kí Ẹ lẹ́tọ̀ọ́ láti lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Ẹ lẹ́tọ̀ọ́.
So eléyìí la fi ń pàrọwà sírú àwọn tí ajé ìwà yìí tó ṣí mọ́ lọ́wọ́ pé a mọ̀ a mọ̀ Wọ́n yìí máa rí gbogbo, ó lè má wá jẹ́ gbogbo wọn lóòótọ́ bí ẹ ṣe sọ.
tí kádàrá bá ṣe é, tá bá rí ìwé yẹn gbà padà. jẹ́ gbogbo wọn.
Ṣùgbọ́n irú àwọn tí wọ́n ti báwí yìí, àrọ̀ tá à ń pa sí wọn ni pé tí ìjọba bá padà dá license yín padà, ẹ jọ̀ọ́, ẹ máa ro ti àwọn aráàlú, ẹ ro ti agbègbè tẹ́ ti ń ṣiṣẹ́.
agbègbè tẹ́ ti
Kò ń kàn ṣe pé àwọn míì ò tiẹ̀, wọn ò tiẹ̀ kí ẹ̀ pé kówó ṣáà ti máa wọlé fáwọn ni. Wọn ò lérò pé àwọn kan ló ń gbé ní agbègbè yẹn dò. Àwa náà mọ̀ pé lágbègbè tán bá ti ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, kò yẹ kéèyàn máa gbé ń bẹ̀. Ṣùgbọ́n kò sí béèyàn ṣe lè ṣe náà ni èèyàn máa sì gbé ní irú àyíká yẹn. Ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ máa ṣètọ́jú àwọn ará agbègbè yìí, àti pé ojúṣe yín ni pé láti lóòrèkóòrè láti máa sanwó fún ìjọba, láti máa tún agbègbè yẹn ṣe. Kò ń ṣe pé kẹ́kàn filẹ̀ síbẹ̀ pé àwa ń pa owó tiwa, a dẹ̀ ti sanwó ní àkọ́kọ́, so kò sí nǹkan tó kàn wá mọ́ pé.
Mínísítà tiẹ̀ ti sọ, ó ní pé gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n fún yẹn, Mínísítà Délé Aláké, nígbà tó kéde ọ̀rọ̀, ó ní gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n fi lé òun lọ́wọ́ àti òfin tó fi àṣẹ ìmúlẹ̀, òfin ọdún 2007, section 5 subsection A, tó fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ní àṣẹ láti gba àwọn license padà lọ́wọ́ yín.
tó fi, bẹ́ẹ̀
Wọ́n yànnà náà àwọn kankan bẹ̀ tó yẹ pé mi tiẹ̀ mọ̀ bá ṣe fẹ́ túmọ̀ lédè Yorùbá. Wọ́n ní pé ẹgbẹ̀rún 1,500 per ojúṣe kí wọ́n máa ṣàlàyé ìsìn, bóyá wọ́n bá ṣe ń kà mítà by mítà ló yẹ kí wọ́n máa san 1,500 lórí àwọn kankan. Wọ́n ní wọ́n kó mọ́ra, wọ́n san. Wọ́n tún pè kan ní exploration license 536, quarry license 279, small scale mining license 787, àti mining lease wípé a kàn ló fúngbà díẹ̀, ẹ̀ dá padà. Gbogbo owó yẹn làwọn èèyàn kàn ra mọ́ra. Ṣùgbọ́n èmi bá gba mínísítà wa nímọ̀ràn kan, àbí ká gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí aráàlú pé kán taná yẹ̀dí gbogbo tán wà ní mínísítì wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé owó yóò lọ sápò ìjọba ni.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ pápò tí
àwọn yẹn dẹ̀ ń san lóòótọ́.
Wọ́n wá lè má san tó yẹ kó san. Wọ́n yẹ pé ẹni wọ́n fi yẹn lè gbójú fò ó. Torí gbà kan nípínlẹ̀ Èkó, kó tó di pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó tó di gómìnà, ṣe rí minister licensing office, tẹ bá fẹ́ gba vehicle license, tẹ bá ti wọ bẹ̀rẹ̀ kàn mọ́ lórí para báyìí, iye tó bá wọ̀ náà máa kọ síbẹ̀. Ó lè kọ 250, kọ́ yẹ pé 250 náà gbà lọ́wọ́ ẹ tó rà o, ₦100 máa fi sápò ìjọba. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá sùn okùn báyìí, tó dọ̀ báyìí, tó dọ̀ báyìí, kí ló ṣẹlẹ̀? Ló bẹ̀rẹ̀ sí wọlé ni. Bóyá ó lè kọ́ pé tó ń ṣẹlẹ̀ ní Ministry of Licensing lẹ́kọ̀ọ́ ńgbà yẹn náà ló ń ṣẹlẹ̀ mining náà.
ní ministry tí wọ́n
Kọ́ ti gbìyànjú ọ̀nà wà tá a lè fi gba owó yẹn wọlé. Pé àwọn tó ń gba license lọ́wọ́ wọn gan náà la ṣe máa pàpà lọ, ṣùgbọ́n a mọ̀ pé kàn fẹ́ bá wọn wí fúngbà díẹ̀ ni. Ẹ ká tẹ̀síwájú Lórí ọ̀rọ̀ ti ìjọba àpapọ̀ náà ni orí wọn náà la ṣe wà, ṣùgbọ́n ibi tá a fẹ́ yà sí sìn, ó ní ṣe pẹ̀lú òpópónà. Wọ́n ní federal government nílò bílíọ̀nù 35, $35 billion, kì í ṣe náírà o,
Billion dollars.
Láti ṣe òpópónà oníkankéré
káàkiri gbogbo
káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. 35 billion wọ́n fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́.
Níbo ni ká tún Níbo ni ká da ọ̀rọ̀ ilé ìsira yìí nígbà tẹ́ ń béèrè fún ogunlọ́gbọ̀n $35 billion, tá a bá máa yí sí pààrọ̀ ẹ̀ sí owó orílẹ̀-èdè wa,
Má pààrọ̀, má tiẹ̀ mú lọ.
Àmọ́ iye tó ti jẹ́ nísìn.
Èmi inú mi bá dùn káyọ̀ pọ̀tẹ̀ wá sọ ní náírà. Tá a bá sọ dọ́là, tá a bá sọ ní náírà.
Nǹkan tí mò ń sọ nìyẹn pé ara kan tá a ṣe sọ ní bí ọ̀sẹ̀ tó kọjá náà nìyẹn. Ibi tí orílẹ̀-èdè wa kò dẹ̀ sí ní ọdún tíjọba ò kì í ṣe budget pé ok o, iye báyìí la fẹ́ fi tún ọ̀nà ṣe. Mo dẹ̀ wòye, mo wòye pé ọ̀nà tá ti ń lò tipẹ́tipẹ́ náà ń tún ṣe, kò sí pé a ṣẹ̀ ń construct ọ̀nà.
Wọ́n fẹ́ ọ̀nà àyàtọ̀ sí Lagos Ìbàdàn Express tó ń fẹ́.
Kò sí ọ̀nà tó yẹ pé a ṣẹ̀ construct, pé a ṣẹ̀ bẹ̀rẹ̀, a ṣẹ̀ tún ṣe ọ̀nà yìí.
Àti ọ̀nà tó Mi tí ẹ̀mọ́ tọ́nà ti bẹ̀rẹ̀ gan tó wọ Benin kọ́ ni tá a bá ń lọ Benin ọ̀rẹ́ mi lè mi ó níbi kan tó ti bẹ̀rẹ̀, tá a bá ti débẹ̀ báyìí, ẹ ti wà ní London.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Ó máa yọ gerege wọ.
So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọdọọdún la máa ń ṣe budget ní orílẹ̀-èdè wa.
Àwọn tó dẹ̀ wá ń di ẹ̀, ó yẹ kán pọ̀ owó tó ó yẹ kán rówó mú síta nínú owó
Bẹ́ẹ̀ ni pé ok o, oye báyìí La fún yín, báwo lẹ ṣe ṣe?
La fún yín. Ẹ ṣe. Ẹ wo tá à ń wá yìí, ẹ ó ń ṣàlàyé wọ́n yẹn fẹ́ rówó yẹn, wọ́n ní pé àwọn wọ́n ní ààrẹ ò tiẹ̀ fẹ́ gbọ́ pé fẹ́ yáwó ní báǹkì, kò fẹ́ gbọ́ ọ̀nà táwọn ń gbà ń sìn gẹ́gẹ́ bí nǹkan tí
pé support àti grant, pé, Tí Dave Umahi.
Dave Umahi tó fi tó wa létí o láti ẹnu press secretary sí mínísítà wa Orji Uchenna, press secretary wọn. Wọ́n ní pé àwọn wá ń gbìyànjú láti na ẹsẹ̀ láti jẹ́ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Àjàòkúta.
Still pé bó ṣe rí ngbà yẹn, Ara nǹkan tó ń tún sọ ni pé wọ́n fẹ́ jí Àjàòkúta yìí dìde Pé tán bá ti rí pé tán bá ti rí gbé dìde tán, so wọ́n máa máa ṣiṣẹ́ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ìrọ̀rùn.
Bó ṣe rí ngbà yẹn. Wọ́n kóre fún wa. Wọ́n fẹ́ gbé dìde. Pẹ̀lú Irin tán nílò.
Wọn kò ń ṣe pé wọ́n ṣẹ̀ máa lọ ra irin, ṣùgbọ́n wọ́n máa bí ẹni pé wọ́n fi ń dá wọn lókòwò àbí wọ́n fi ń ràn wọ́n lọ́wọ́ bí ìrànlọ́wọ́ láti a dẹ̀ mọ̀ pé ìjọba náà ló ní Àjàòkúta.
Rà láti ibì kan. Àjàòkúta.
So tán bá rí i pé wọ́n ṣe iṣẹ́ yìí dẹ̀ dojú àmì lóòótọ́, owó yẹn máa wà wálẹ̀ ju nǹkan náà.
Ó máa wálẹ̀ ju pé kínní. Àti ti sìmẹ́ǹtì náà, Kọ́ngàn lè ra sìmẹ́ǹtì lọ́wọ́ Dangote mọ́ báyìí nítorí BUA ti gbé tiẹ̀ wálẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó ti gbé tiẹ̀ wálẹ̀, bẹ́ẹ̀ ni.
Bóyá tó bá tún tẹ̀síwájú, owó àtún wálẹ̀ jù báyìí lọ. Gbogbo eléyìí náà ni àwọn ìgbésẹ̀ tó ń gbé láti rí i pé àwọn gbìyànjú pé ìlérí táwọn ṣe láti rí i pé àwọn múṣẹ́ ṣe wọ́n yẹ pé àwọn fẹ́ gbìyànjú láti ṣe.
Wá sí ìmúṣẹ.
Ara ẹ̀ náà ni tó sọ pé máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Àjàòkúta ìtàn kí náà tẹ̀ pé náà ní return on investment. Kọ́lọ̀ ń ṣàánú, Ọlọ́run àgbà fún wa o, torí èrè gọbọi lóníkálukú fẹ́ rí lórí iṣẹ́, pàápàá jùlọ báǹkì. Ẹ sì sọ pé ààrẹ ò fẹ́ gbọ́ pé fẹ́ lọ yáwó báǹkì lọ́wọ́ tó ti kò fẹ́ pé kẹ́ lu ọgbọ́n àtinúdá, kẹ́yìn náà mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, Kẹ́ fi wá owó, kẹ́ sì rí pé nǹkan tẹ̀ ṣe ó jẹ́ nǹkan tí ó rinlẹ̀.
láti fi wá owó, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí Dave ṣe sọ, ó ní concrete ní àwọn títì tó ń ṣe nípínlẹ̀ tó ń wà tó ń ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ ló ṣe ń gbìyànjú pé gbogbo nǹkan títì tá a bá máa ṣe ń sìn kó jẹ́ oníkankéré.
Tó wuyì. Gómìnà tẹ́lẹ̀ rí. Káàkiri gbogbo orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni kí wọ́n ṣe ṣe. Ẹ́ á ti ń tẹ̀síwájú náà, ìlérí wọn náà ni. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti sọ fún wa, Kyari sọ pé, Mele sọ pé refinery wa ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní December.
Refinery ó máa tó
Ẹ má jẹ́ fọkàn sí December, bóyá 2024, àwa mọ àkókò tó máa jẹ́ 2024, àmọ́ bó jẹ́ pé ó sọ bẹ́ẹ̀.
ọdún tó ń bọ̀. Tó máa bẹ̀rẹ̀ gan ní sànsàn.
Umahi náà sọ pé àmọ́ ní Ojú ọ̀nà yẹ pé àwọn $35 billion Ọ̀pọ̀ owó yẹn ó ga jù pé àwọn sì fẹ́ ṣe nǹkan tí àwọn sọ fáráàlú, àwọn fẹ́ rí pé àwọn ṣe tó.
Ojú ọ̀nà. Billion dollars.
Ẹ jẹ́ ká dé ilé agbára lọ́hùn, tá a bá padà dé, àwa tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé. Ìta fẹ́ sọ tá a bá dé àfitòyìn létí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ.
Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀yin èèyàn wa ní ìlú Àbújá, báwo ló ṣe ń lọ, báwo ló ṣe ń rí lórí nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù náà la kọ́kọ́ kí n pé báwo lẹ̀yin náà ṣe, báwo lẹ ṣe ń faradà ẹ, ó ti kàn yín náà nìyẹn, mọ̀kànmọ̀kàn náà ló yẹ nǹkan. Wọ́n ní pé NAPEP, ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Àbújá lórí ọ̀rọ̀ ti NAPEP tí wọ́n ní pé òfin dè wọ́n láwọn agbègbè kan.
Àwọn agbègbè Kan.
Kí n jẹ́ ká wò báyìí ná, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nípínlẹ̀ Èkó, nígbà tí wọ́n dá àwọn ọ̀kadà dúró láwọn agbègbè ìjọba ìbílẹ̀ kan, kó tó ṣáájú àkókò náà tí bá ń sọ ńgbà yẹn máa ní à wọ́n máa àwọn NAPEP, àwọn ọ̀kadà yìí pé mi ì fẹ́ wọn rárá, pé kinní kan pọ́n máa dára. Wọ́n ní àwọn èèyàn ẹ̀ kinní kan ẹgbà kò ju bí gbogbo àtàbà ti ń sọ̀rọ̀ ṣé níjọ́ tó ń sọ pé ìjọba ṣèjọba kéde ẹ̀ nípínlẹ̀ Èkó, àwọn tájọ́ ń sọ̀rọ̀ ńgbà yẹn ní àjọ ìṣèjọba pọ̀ ní mo ní ẹ̀mú sọ́pọ̀ bà kan máa dé tí ò ní mọ Joseph mọ́ pé wàhálà tí ọ̀kadà tó ń dá sílẹ̀. Mo ní pé ó tún kú pé NAPEP gan, mo gbà ládùúrà kan dá wọn dúró láwọn agbègbè kò buyì kún wa.
Bẹ́ẹ̀ni.
Mo rántí bóyá 1998, ìgbà June 12 yẹn, bóyá 98 àbí kó tó di pé adájọba padà sí ẹ̀pọ́gbà yẹn, òrèkóòrè wọ́n strike, wọ́n ń ṣe wọ́n. Ìgbà àkọ́kọ́ tí mo wọ kẹ̀kẹ́ NAPEP láti Ojú Ẹlẹ́gbà, ó wá gbé wa gba bridge láti wá sí Ìkòròdú Road. Àwọn India yìí inú NAPEP mo wà, wọ́n wá wà nù ká wọn, àwọn nọ́mbà wà náà ẹ mọ̀ bá ṣe pé inú wọn dùn pé àwọn èèyàn àwọn rí nǹkan àwọn tí wọ́n ń gùn lórí express, inú wọn dùn, wọ́n wá ju wọ́n pàtẹ́wọ́. Àwọn wà nù ká, èmi wà nù kẹ̀kẹ́ NAPEP. Kẹ̀kẹ́ NAPEP nígbà kátó kátó fọ̀, wọ́n sọ ọ́ kẹ̀kẹ́ NAPEP di nǹkan ìdókòwò lórílẹ̀‐èdè Nàìjíríà, pé àwọn olóṣèlú wa gan tó fi ń polongo nìyẹn. Àrùn yìí lágbára, àrùn yìí lágbára. Tó bá fẹ́ gbé fún ẹ ní pé ìwọ kọ́ ló lọ rà by installment, pé máa dówó padà díẹ̀ díẹ̀, á ti máa súnmọ́ 2 million.
2 million, bẹ́ẹ̀.
Á ti máa súnmọ́ 2 million ní ìyẹn kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta.
Èló lèèyàn fẹ́ fi mọ́ tó máa ra mọ́tò?
Ẹ jẹ́ ká wá wò Ìdádúró tán dádúró ní olúùlú Àbújá, ìlú olúùlú Nàìjíríà ń sìn, àwọn tí wọ́n ń fi ṣiṣẹ́ àti àwọn èrò òun la fẹ́ ipa tí wọ́n ní lára wọn.
mọ lórí ẹ̀ Lákọ̀ọ́kọ́ náà, ó dà pa mẹ́nu bà ní bí ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n a máa tún sọ, ẹ̀bẹ̀ la máa tún bẹ Wike. A mọ̀ pé wọ́n ti máa gbé yẹ̀wò, wọ́n dẹ̀ sọ pé àwọn ti fi tó àwọn tó wà lágbègbè yẹn létí pé ìgbésẹ̀ báyìí làwọn fẹ́ gbé, ṣùgbọ́n a máa tún gbà wọ́n nímọ̀ràn kán tún gbé yẹ̀wò.
Kì í ṣe NAPEP rẹ, NAPEP àtọ̀kadà gan kọ́kọ́ pọ̀.
Kí nìdí tí mo fi ń sọ pé kán gbé yẹ̀wò? Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lákọ̀ọ́kọ́ náà, iṣẹ́ tẹ́lòmíì ń gbà ṣe nìyẹn, kò níṣẹ́ míì yàtọ̀ sí pé, ṣùgbọ́n bóyá wọ́n wá lè lọ sí agbègbè míì o láti fi máa ṣiṣẹ́ níbẹ̀, ìyẹn ìkíní.
Kán lọ máa fi ṣiṣẹ́ ńbẹ̀.
Ṣùgbọ́n ibi téèyàn ti mọ̀, ibi route tó ti mọ̀, tọkàn ẹ̀ dẹ̀ balẹ̀ pé yes, ibi tí mo mọ̀ ní àlàáfíà wà fún mi níbẹ̀.
Tó bá lọ ságbègbè míì, ó ṣeé ṣe kán tún wá jí gbé mọ̀ nǹkan lọ́wọ́ ibi tó lọ.
Míì. Àbí tí ò mọ bọ́n ṣe ń ṣe ní agbègbè yẹn, so ó máa ìpalára ní lélẹ̀ máa jẹ́ fún.
Ṣiṣẹ́ ńbẹ̀.
Then ẹni tó fi ń ṣiṣẹ́ tó dẹ̀ yẹ pé ó máa ń rí èrè mú lọlé, ok, ah, màmá kínní o, ẹ wá lọ wá nǹkan.
Àwọn gan ti tún ṣòkòtò wọn báyìí.
So ìjáyà ló ti máa pé irú ìnira wo Then àwọn aráàlú náà
wọn ọ̀pọ̀lọpọ̀ wọn á ti máa ṣépè fún ìjọba ìgbọ̀n, wọn máa ṣépè fún àti Wike àti gbogbo ẹ̀. tó ń lọ ibi iṣẹ́.
Tó ń lọ ibi iṣẹ́ àbí tó ń bọ̀ láti ibi iṣẹ́ àbí tó ń rìnrìn àjò, a mọ̀ pé òun kẹ̀kẹ́ yìí ló máa ń gbé wọn láti ibì kan débòmíì. So ẹ máa tún kó àwọn èèyàn náà sínú ewu àtìjánu pé ah, tá a bá pa tanra wa, a mọ̀ pé ó wà affordable. Mi mọ̀ bí mo ṣe máa sọ.
NAPEP, ó dínwó, kò dínwó.
Ó dínwó sí ọ̀kadà.
Àwọn òde wọn sọ̀kadà.
Ó dínwó sí ọ̀kadà. So bóyá ibi téèyàn máa fi ₦400 lọ pẹ̀lú ọ̀kadà, pẹ̀lú NAPEP, bóyá o lè má ná ju bíi 250 àbí ₦300. Ṣùgbọ́n nígbà tí wàá ti sọ pé kó kúrò nílẹ̀ ní ìsinyìí, ẹlòmíì dẹ̀ ti use mọ́.
mọ́tò tó Wá dínwó jù yẹn lọ. Kí nẹ́tàn kún fún ṣàfẹ́ kan ṣàmúlò mọ́tò.
Bóyá ìwọ̀n tí Ara Wike tí ò bá ti ṣe ni pé kán ti kọ́kọ́ ra ọkọ̀ kán fi
Bí kórópè, kò sí yàtọ̀ láàrin kórópè àti NAPEP náà, ṣùgbọ́n ẹsẹ̀ mẹ́rin lòún ní.
àti NAPEP náà. Bẹ́ẹ̀ ni, kán kó síta. So nígbà tí àwọn aráàlú bá ti rí i pé ìjọba wọn tẹ̀ ní yẹ̀ wò pé wọn ò ní sọ pé ìjọba ṣèkà fáwọn ìgbẹ́, àbí bóyá àwọn tó dẹ̀ ń lo NAPEP yìí ni wọ́n dá lókòwò kórópè.
Mọ́tò ẹ̀ ti wà ń ta dáadáa, wọ́n ti wọn ní kọbi ara sí pé kìnìún Kórópè àkọ́mọ̀dà àwọn olókòrò kówó pè tó tán bá tíjọba bá ṣe hàn pé àwọn ọmọ Nàìjíríà wọn ní èròǹgbà kan máa ń wà nù wọn, láti nígbàgbọ́ pé ohun tíjọba bá ti gbé fáwọn, ẹ̀tọ́ àwọn ni kí náà pè náà wọ́n pè national cake, kí lórúkọ tó máa ń pè bó bá ṣe wọ pé èmi náà gbé mo lẹ́tọ̀ọ́ sí ẹ̀tọ́ mi ni.
So àwọn lè lò ó bó ṣe wù wọ́n. National cake, mo lẹ́tọ̀ọ́ sí so jẹ́ ń lò ó bó ṣe wù mí.
Àwọn ń rò pé àwọn aráàlú náà tó wá tún ní èrò kan wípé irú kórópè ẹ̀ ń sìn, bóyá ìjọba ní kò gbọdọ̀ kó ju èrò márùn-ún lọ, tó wá di pé èrò pọ̀ ńlẹ̀, wọ́n á ní kókó àwọn aráàlú gan-an máa sọ pé ẹ jẹ́ ràn ra wa lọ́wọ́, ẹ jẹ́ kó méje kìnìún kan mọ́tò adẹnukọlẹ̀ kò ní ṣe mọ́.
Kásáré kásáré. Ẹja kí ló ká tó mọ wọ́n máa abuse ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àti ìjọba, èròǹgbà ìjọba láti jẹ́ pé kán kásẹ̀ lílo NAPEP lágbègbè kan, èròǹgbà tó dára ni.
NAPEP l'Abuja.
Àwọn aráàlú náà, ẹni tó bá fẹ́ lọ bí iṣẹ́ láago 7 tó ti fọkàn sí pé òun máa bá NAPEP máa ṣe fẹ̀fẹ̀, kó ètè kúrò nílé pé ètò dálẹ̀ yóò dá o, kíní kankan, kó ètè kúrò nílé.
Kó tètè jí sójú ọ̀nà kúrò.
Tẹ́ bá tọ̀ pé ó dínwó, tẹ́ bá pé ó dínwó dínwó, tẹ́ bá fẹ́ wò síra wọn náà, kò fi bẹ́ẹ̀ dínwó, ìgbẹ̀tọ̀ díẹ̀ náà ló wà ńbẹ̀.
Ìyàtọ̀ díẹ̀ ló wà bẹ́ẹ̀ ni.
Àti pàápàá ewu tó tún wà nù ẹ̀, ewu gangan níjọba ló dì mú jù.
Ó pọ̀, bẹ́ẹ̀ ni, iná ń wò.
Wọ́n ní ààbò gbà fún àwọn ọ̀daràn, àwọn gan ọ̀daràn fúnra ara wọn di méjì wípé àti tètè rí wọn mú.
Wọ́n jẹ́ agbódegbà fún àwọn ọ̀daràn. Bẹ́ẹ̀ ni. Then tẹ bá wòye nígbà míì, wọ́n máa ń bá mọ́tò dín ọ̀nà.
Ìwàkuwà,
So
àlàáfíà tó tún jẹ́ pé tó ká ti dẹ́kun ìjàmbá, gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ni wọ́n wò. Wọ́n tún ní kò tún wá rẹwà kán máa rí láàrin, kò wuyì fún wa ní agbègbè yẹn.
wọ́n wòye. Kò wuyì. Orí agbègbè yẹn.
Òun náà fà wọ́n lè máa lọ gùn ní Gwagwalada, Kùjé, níbi tí Wálí, Kubwa, ẹ lọ́ máa gùn gbogbo àwọn agbègbè yẹn.
Kuje, Kwali, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn ibi tó dárúkọ ẹ̀ ẹ̀sùn àti ẹ̀fọ́ ẹni eré àfẹ́ ń Gàríkì, àfẹ́ ń Wuse gan.
Maitama, Aso. Bẹ́ẹ̀ ni.
Wọ́n yìí wọ́n ti dárúkọ Wuse àti Gàríkì o, ṣùgbọ́n àfẹ́ ń gbogbo agbègbè yẹn náà pé ẹ lè wọ́ sí àwọn abúlébúlé lọ́hùn kẹ́ lọ́ máa gùn bẹ́ẹ̀. Tó ẹ sọ pé kí ló kàn mí pé gbàtẹ́mi ògùn, ẹ fọkàn balẹ̀, ẹ mọ̀ pé èmi gan tẹ́ bá gbé fún mi kó máa fi ṣe kòwò, má máa gùn báyìí máa rí. Ẹ ṣé mi ti ṣètò àwọn obìnrin tó gun NAPEP lẹ́kọ̀ọ́ ẹ̀ tí ì lórí ètò Ká Sálàyé rí, ẹ̀ mo tún gbé wọn bọ̀ láìpẹ́ kán wá ṣàlàyé bọ́n ṣe ń lò lórí nípínlẹ̀ Èkó. Tó lórí ètò Ká Sálàyé lè ní àní rí jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ètò àpẹ̀kẹ́lù lónìí tá a sọ lórí ètò, èyí tó bá jẹ́ tẹ̀yàn láyò tẹ́ fẹ́ fèsì lé lórí, ẹgbójú òpó ìdọ́dọ̀ mi 09057012081. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn pátápátá, àtèmi àti Tolú àti ẹni tó ń káwòrán wa sílẹ̀ tó ń gbóhùn wálẹ̀. Àdúpẹ́ fún ẹ̀sìn tá à ń gbọ́ látọ̀dọ̀ yín, àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí wa lórí ètò Ká Sálàyé. Gbogbo àtàǹṣètò pátápátá la mọ rírì yín, torí yín la ṣe wà ń bí, torí àwa náà lè ṣe wà ń bẹ̀. Tábà máa gbé sí látọ̀dọ̀ yín, kò ní jẹ́ nǹkan ìwúrí fún wa láti máa wá sórí ètò. Gbogbo nǹkan náà kọ́ lówó, ìfẹ́ ni. Láṣẹ Ọlọ́run Elédùmarè, à ń fi lè ṣèlọ lórí ètò lónìí. Ire, ìdùnnú àti ayọ̀ kò ní fi lé ẹnikẹ́ni sílẹ̀. Àlàáfíà Ọlọ́run ọba tó péye kò ní dágbére lágọ̀ọ́ ara ẹnikẹ́ni nínú wa. Títí ìgbà mìíràn tẹ́ máa bá wa pàdé lórí ètò Ká Sálàyé, a kí yín pé ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí o. Ẹ ṣe báyìí ní gbogbo wa máa gùn ìjọba láṣẹ Elédùmarè. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.